One that reported this matter to the American, the people from the East, Kanu and his people, they ran to America to go and report that they are killing all the Christians in Nigeria. You remember?
Yeah.
During the time of Orji Kalu and all these people and everywhere, before the death of Buhari. Then Igboho and his people, Baba Akintoye again, they went and go and report. The same American. So they now recorded everything. They now have problem in their hand then what they want to solve. Because Donald Trump is fighting to the need to come back. He's not satisfied with one Nigerian soldier. Wọ́n lè defeat kan tó wà lẹ́ẹ̀mí kan máa ṣòfò ní. Wọ́n mọra wọn. Ọdún wo ni wọ́n ti mú àwọn àlùmájèrí? Ọdún wo lẹ mọ̀ tí wọ́n ti kó wọn sínú NDA? Ọdún wo ni ìjà tá ń jà yẹn? Ọdún wo lẹ ti mọ̀ tí wọ́n ti plan yẹn? Then ẹni secret wà sí lọ́dọ̀ wọn. Ṣé Amẹ́ríkà ní láti wá kó tó jíjẹ kó tó gbà wá lẹ́nu wàhálà ni? Wọ́n ní láti wá náà. Amẹ́ríkà tó lè park jet bomber sórí refinery Dangote tó dẹ̀ máa fìlè epo láti gbẹ láì wálẹ̀. Amẹ́ríkà ò kúrò ní Nàìjíríà, Britain ò kúrò ní Nàìjíríà, France ò kúrò ní Nàìjíríà, Germans ò kúrò ní Nàìjíríà.
Àbẹ́. Ẹ̀ẹ́n.
Nǹkan tẹ́yìn ronú pé wọ́n fẹ́ sáré wá jíǹsì ṣe bẹ́yìn lẹ gbéṣẹ́ fún Julius Berger ẹ san part money and part crude. Àbí? There's a global ká yín lára ń sìn. That's number one. Then number two, ẹ̀yin lẹ kó Peugeot wá tẹ̀ fi exchange. Then any Peugeot plant, any gbogbo everything. Yeah. So Nigeria yìí náà ni. Then tẹ́ bá tó wá wo kí tó lọ sórí question ẹnu fẹ́ ṣàlàyé kan tí díẹ̀díẹ̀ fún ẹ káwọn Nigerians náà lè rí. Then tó bá béèrè lọ́wọ́ òkú ìyá mi ń sìn, ìyá mi lè má dáhùn dáadáa, bàbá mi náà tún lè má dáhùn dáadáa. But tó bá béèrè lọ́wọ́ àwọn tó jókòó síbí, ìlú wo náà fẹ́ like àti gbé ní gbogbo àgbáyé pé tó bá fún wọn visa láwọn l'Amẹ́ríkà? Ó mọ ọdún tí Nàìjíríà ti ń parọ́ l'Amẹ́ríkà ni. Dẹ́dá ló kọ́ wọn nírọ̀ yìí, British. American ló kọ́ wọn nírọ̀. Torí ní British lọ́hùn, time tó fẹ́ kúrò ní Brexit, wọ́n fi pencil dìbò. Wọ́n fi pencil dìbò. Àbí? Dẹ́tọ̀ ọ̀bá get nǹkan tó ń fẹ́, máa pa á rẹ́.
Wọ́n parẹ́.
Then ẹ̀yin náà lè máa tún lọ pè wọ́n wá pé kí wọ́n wá ṣe observer. Táwa bá fẹ́ dìbò, what do you see in them to make you invite them? That's one. Then number two, right from independence, the British told the Northerners that the brain that is in the Igbo and the Yoruba, the brain they have in their head, the outside cannot stand them. But the only thing, whenever they wanted to go too high, you stay in the military. Anytime they want, they are going haywire, just tell them, fellow Nigerians, I, Major General Buka Suka Dimka, I, Major General Ibrahim Babangida, took over from Buhari. Buhari took over from Babangida. Then Abacha took over. They are from the same place. And you are now shouting that Americans are coming. And the other during the time of Barack Obama. Barack Obama is a Muslim. And he said he will not step Nigeria before he goes. That is what is sold to Nigerians. And Nigeria refused to buy it. Gay and lesbianism. And you people said no. He said, because of that, I will not come. But I will send my deputy to Ghana and market all those things to them. But later, the Ghanaian people refused. Later, they sold it to Ireland. There's a president in Ireland, Republic of Ireland, Dublin. There's a member of gay and lesbianism. So if they can break through. And that's the heartbeat of the Igbos in Nigeria. Ireland and where the Pope live, in Rome.
Rome.
That is the second home of the Catholic. If they bring poison from Rome, Igbo will drink it. If they bring poison from Ireland, Igbo will drink it. In the light of Catholic Catholicism, until when the Pope died, Arinze wanted to contest. And they carelessly told the Nigerians that the black man cannot be Pope. So everything was a waste. All the money they make in Abia, Anambra, Nsukka, and everywhere, they have to take the money to To Rome before anybody can feed in Igbo land. So that's why they went to go and carry the book of their father, where they wrote the voodoo and everything. And after the Catholic, they set up the Okotoko. So that's the second church. That's why Obi went to the shrine to go and pay obeisance that he will never disappoint APGA. Now Obi has stabbed the back of APGA because Ojukwu is dead. So he's now fighting tooth and nail for Labour Party. So he wanted to go to ADC now. And ADC crashed the other day. It was the pastor, Tunde Bakare, that reminded Nigerians that you don't come to my house again. The ADC I know was a plane that crashed and killed a lot of people. So automatically, that's not how you people will soon crash. You see that? So then go back to your question. You said they are coming to Nigeria. Anywhere American covered in the embassy, America is living there. Or what do you think they are bringing? They brought everything in through the vehicle they printed United Nations. When America want to take any ammunition to your country, there will be a little fight. Then they'll be bringing peace, things to come and feed you.
Peacekeepers.
Yes, but it could be AIDS. It could be what can make you catch AIDS, or catch sickness, or kill you later. Except Rwanda, when the genocide happened. He said, don't come to us and help us. We will fight to the last. There's too much of corruption in this land. And they fought tooth and nail. There was a genocide. They never allow the American to come in. But today, go to Kigali, go to Rwanda. It's one of the best in Africa.
country
Because they took time to face their trouble. But Nigeria refused to face their own trouble. Now, they are the one that reported this matter to the American. The people from the East, Kanu and his people, they ran to America to go and report that they are killing all the Christians in Nigeria. You remember?
Yeah.
During the time of Orji Kalu and all these people and everywhere, before the death of Buhari. Then Igboho and his people, Baba Akintoye again, they went and go and report. The same American. So they now recorded everything. They now have problem in their hand then when they want to solve. Because Donald Trump is fighting to the need to come back. He's not satisfied with one rule. So he wants to come back and finish his job. You know what I'm saying? So you reported the matter to them. If they now tell you that time is up, we wanted to come and treat your asses for you, they can come. And nobody can stop them. You know the border during the time of Buhari has been so porous in the north.
Yeah.
So they said all the Fulani in Futa Jallon and everywhere to come to Nigeria. They wanted to come and finish the cause of Madam Fodio. Have you forgotten all this?
I remember.
Now you are now calling Bola Akinyemi. You are now calling Prophet Marcus to come and talk. Go through the memory lane now. I think you invited them. Me and my wife have a small quarrel. They are now called the mother to come. To come and do what? To come and do what? My wife invited his own mother. And me too invited my own mother. He said, what? Where are they going to fight the war? Is it in the parlor? Or in our kitchen when they come? Are they coming with machete? The woman know the type of woman she raised. And my mother too know the type of son he raised. Then one of them will lie now. Then the mother of the woman will say, ọmọ mi ò rude o, ọmọ mi máa ń tẹríba fún gbogbo èèyàn. Then ọkọ kẹta ló ti fẹ́, boyfriend mẹ́jọ ló ti ní kó wá fẹ́, kó tó wá fẹ́ Déwálé, kó tó wá fẹ́ Ayọ̀. Boyfriend mẹ́jọ, ọmọ ẹdẹ humble. Kò ń bá yàn ọjà, kò kí ń jà, kò kí ń yọ̀yàn lẹ́nu. Ṣé kò tí ì ní yọ̀ lẹ́nu kó tó dé? Wọn náà mú fún ibi tó ti ṣàgbèrè. Nígbà tó wá pé meeting lálẹ́, tó fẹ́ settle ẹ̀, wọ́n ti pa àwọn aráàta wọn. Ọkọ lòun ní evidence. I have enough evidence. Ìyàwó ẹni mú wá, mú evidence náà wá kárí. Mú evidence náà wá kárí. Ó bẹ̀rẹ̀ sí pariwo. Máa yẹn wá náà ké. A máa plug ẹ̀ mọ́ television. So they plug ẹ̀ mọ́ television. Ibi tí ọkọ ìyàwó ẹ̀ ti ń sọ̀kì àlè. Tí àlè ti ń bá sùn lórí bẹ́ẹ̀dì ọkọ. Nígbà tó kọ̀ sí nílé, kámẹ́rà gbé gbogbo ẹ̀ jáde. Ìyá ìyàwó bẹ̀rẹ̀ sí wò. Ó ní Jọkẹ́. Itú tó ti parí ẹ màmá, ẹ farabalẹ̀ kẹ́ wo gbogbo ẹ̀. Wọ́n wo bó di 30 minutes, ó ní ẹ pa ẹ pa ẹ pa ẹ wò tán.
Then kí ló máa ṣẹlẹ̀ sóbìnrin yẹn lọ́jọ́ yẹn? Ọjọ́ yẹn nìyá ẹ̀ máa mú lọ. Wọ́n ti dé the last bus stop. So kì í ṣe gbogbo kámẹ́rà ni wọ́n so mọ́lẹ̀ káàkiri, máa wà pẹ̀lú bọ́ọ̀bù, wọ́n ṣe everything. Ìmí wà ní bọ́tìn, ìmí ṣe so mọ́ bedsheet, ìmí ṣe fi mọ́lẹ̀ kúlẹ̀. So ibi tí ayé dé nìyẹn. So ń sìn nǹkan táwọn Amẹ́ríkà fẹ́ wá ṣe, nǹkan mẹ́ta ni o.
Ẹ̀kọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ sà, wọ́n ti mọ gbogbo ibi tí àwọn terrorists yẹn ń gbé. Then wọ́n mọ̀ pé àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì tẹ́lẹ̀ ló finance wọn. Then gọ́ọ̀mẹ̀ntì wọn ti lọ. Àwọn group Biden àti Obama ló wà ní charge gbogbo kí ni wọ́n yẹn. Ṣèbó ti lọ sí Russia, ìjà tó ń jà ní Ukraine kò lè dá sí mọ́. Òun rò pé Donald Trump rò pé máa rí contract gbà mẹ́ láti kọ́ gbogbo ilé wọn yẹn, but ibẹ̀ sì gbóná. Ṣèbó rántí Syria, all the monuments tí Shakespeare fi síbẹ̀, everything. Ṣé báwọn Amẹ́ríkà yìí ló lọ́ọ̀bà àti Israel tó lọ́ọ́ bẹ̀rù? So ibi peace ti wájú. Then kò tí ì parí síbẹ̀. Àwọn Ìgbò yìí, àwọn Àtíkù náà ló padà lọ sí Chicago pé wọ́n ní ìdí certificate àti Tinubu. Ẹ̀bẹ̀rẹ̀ certificate the chief judge of the federation. Then wọn ò béèrè wọn. Then ẹni secret wà sí lọ́dọ̀ wọn. Ṣé Amẹ́ríkà ní láti wá kó tó jíjẹ kó tó gbà wá lẹ́nu wàhálà ni? Wọn ní láti wá náà. Amẹ́ríkà tó lè park jet bomber sórí refinery Dangote tó lè máa fill epo láti bẹ̀ láì wálẹ̀. Ẹ̀rì pé ìgbà tó bá park. So wọ́n ní àlè ìyá ẹ̀ is a police officer. Bàbá ẹ̀ gardener LA primary school lóde ayé gardener ọlájọ wọ uniform ni.
Láwórì.
So gbọ́dọ̀ dẹ̀ sọ pé wọ́n jọ wọ uniform. Ó ní any time tálẹ̀ yẹn bá wá báyàwó kó máa bá fà á. Òun máa fi yé pé we are both uniform men. Ìkan yẹ wọ uniform federal, ìkan wọ uniform ti school. Ṣé wọ́n bára mu?
Ó lágbára.
Ṣùgbọ́n tó wá di lálẹ́, ọlọ́pàá yẹn wá wá pẹ̀lú àwọn èsì ẹ̀. Máa yẹn wá lọ yọ ọ̀bẹ jáde ní kitchen. Bí wọ́n á gún ọlọ́pàá yẹn lẹ́nu. So wọ́n ti arrest wọn kọ́wọ́ ẹ̀ sẹ́yìn. Wọ́n ní we found some ammunition on him. We found weapon on.
On him.
So wọ́n ṣe gbé lọ sí pàǹtí nìyẹn. Ṣùgbọ́n tí ó máa fi padà after 2 years, ìyàwó ẹ̀ ti bímọ kan fún ọ̀tọ̀ ọlọ́pàá.
Ìyàwó ti lóyún, ti bímọ.
Ṣe bá wà yìí lálẹ́ Amẹ́ríkà lọ report. Ṣe bá wà yìí là ń tàṣírí ara wa. Ṣe bá ìṣẹ̀rọ ọjọ́ mẹ́ta tí wọ́n fún Wọlé Ṣóyínká ní visa. Wọ́n sì máa fún ní kọjọ́ oṣù tó parí wọ́n máa fún. Wọ́n kàn fẹ́ ká ní news yẹn pé ẹ̀ mọ nǹkan tó ń pè ní break news. Ká kàn fi gbá àwọn tó kàwé dẹ́ kàn fi gbá wọn lójú jẹ́. Wọ́n ti kan yín náà sì máa ṣe o. You get the point? So question tó bèrè sà. Àwa la sọ fún wọn pé wọ́n pa Kírísítẹ́nì. Wọ́n yan delegate lọ láti ilẹ̀ Ìgbò. Wọ́n yan delegate lọ láti ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní nìkan ni ọ̀rọ̀ tí wọn ò tí ì yé wọn tó ń gba Fúlàní láàyè. Lẹ́yìn bá rí wọn tó máa tò lórí ọ̀kadà, wọ́n máa tò lọ rẹpẹtẹ. Wọ́n lo Hilux, wọ́n gbẹ pẹpẹtẹ, dẹ̀ ń bèrè. Níbo náà ti rówó tó ń ra Hilux wọ̀nyí? France ó finance wọn. Then America, àwọn regime tó lọ l'America, àwọn Biden and the rest of them. So Obama, Donald Trump ṣe fẹ́ wá jẹ ẹtì ẹ̀. So tó bá wá wá ń sìn, á ní deal díẹ̀ tí a máa bá ẹnu òkò fún òlejò nàmnàm.
Yọ̀mùyọ̀mù.
So bí ó ti ṣe rí ni ẹ bá pariwo wọ́n bọ̀. Ọmọ wa. Ọmọ wa. Then lẹ́yìn yẹn again, tẹ bá wá wò ó, àwọn Nigerian soldier wọn ò lè defeat kan tó wà lẹ́ẹ̀mí kan máa ṣòfò ní.
Bàbá Ṣọ́mọlá.
Wọ́n mọ́ra wọn. Ọdún wo ni wọ́n ti mú àwọn àlùmájèrí? Ọdún wo lẹ mọ̀ tí wọ́n ti kó wọn sínú NDA? Ọdún wo ni ìjà tá ń jà yẹn mọ̀? Ọdún wo lẹ ti mọ̀ tí wọ́n ti plan yẹn? Wọ́n lẹ́yìn ní wọ́n ní ọmọ kan fọ́jú láti inú oyún. Ẹ wá ń sáré lọ sí hospital fún emergency. Eléwé ọmọ ló gbẹ̀bí ẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí gbé lọ sí lùtà ń sáré àwọn lo ambulance. Dókítà wa bèrè lọ́wọ́ wa mẹ́ pé ọmọ Àwórì ìtẹ́gbẹ́ wá tó lanu kalẹ̀ yìí. Ẹ̀ẹ́dẹ̀ bèrè pé ìgbà wo lọ́mọ yìí fọ́ lójú. Ẹ ó ní bá ṣe bí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe bí kẹ̀ ó ní. Aago wo ló fọ́jú? Ìyá ẹ lóhùn ọmọ. Dẹ́ báwo ló ṣe ń jẹ́? Ó ní bàtà bí tán yìí ni àrò pé bóyá ọmọ alájú bóyá ó fẹ́ ṣe ọmọ. Kí ló dé fi tètè gbé wá tẹ́lẹ̀?
Wọ́n ló fẹ́ dàbí ọmọ oko tàbí ní time ní 1947, 1973 tó wọ́n kì í lajú yẹn ni. Ṣùgbọ́n tó dẹ̀ wá pọ́dún mẹ́ta ẹ̀ sáré pé ojú yóò ṣáàlà. Ó ń kọlu kí ó ṣe gbogbo ẹ̀rọ àfi gbé wá.
Wọ́n gbọ́ wá fún Jésù.
Wọ́n wá sọ fún wọn pé kì í ṣe emergency mọ́. A máa wá ibi tí Jésù wà, àbáwọn abíára, àbáwọn Oyèdépò, àbí àwọn Ìbíyomi, àwọn ló lè ṣe miracle yìí.
Jésù ò sí níbí. Wow.
So wọ́n á jẹ̀ tó wá nírú ẹ̀ ti ṣẹlẹ̀ rí in the book of John 9 from verse 6, 7, 8, 9, 10. Ó ní níbo ló ti rí ọmọ tó fọ́jú tó múkun tó bàjẹ́ yìí? Ó ní ká lè yin Ọlọ́run lógo lórí ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
So bí ó ti ṣe rí nìyẹn. So my brother Bọ́lájí Akínyẹmí bá sọ̀rọ̀, Sowore ìbá sọ̀rọ̀, Olùṣọ́ Ayọ̀délé Akínbùlúgbé ìbá sọ̀rọ̀, ìbá kó àwọn Àwórì 300 mọ́ra wá bí Àwòtìrì ṣe rí nǹkan tẹ́ tó ń léyìn nǹkan méjì ló wà bẹ́ẹ̀.
Yes, sir.
Bible sọ fún wa, eh? Bible suggests that if something happens in any nation, is incompetent and weak rule can bring a subsequent thing.
Yeah.
That's one. Then ìkejì, ó tún sọ fún wa pé irú ẹ̀ lè wáyé if the leader lack wisdom and incompetence, tí ó wà competent.
Okay.
Then accountability tí ò bá open. Then go back to the book of 2 Samuel. 2 Samuel 11 and 12. Ó ní nínú ọdọọdún, this is how the king normally go to invade territory that's not properly kept.
Territories. Yeah.
That very hour, David lacked to go, failed to go.
David.
Sorry, he was not taking wine at the rooftop, at the penthouse.
Yeah.
That's where he saw the wife of Uriah.
Bathsheba. Bathsheba.
So then he now said, this fine, pretty young lady, bring it for lunch or for dinner. And that was what caused the downfall of David.
David. The king.
When David was to be in the war front, he was home. So that's the problem. This type of man, that is one thing. Then when you look at all the toll gates, can we call Obasanjo a Christian or a believer or a spoiler? He removed all the toll gates because of Dangote. Is that not genocide? Or I try to create genocide? Because the soldiers have to be soldier and police normally stay in our toll gate before. But you now make it loose. You now Obasanjo make it what? Loose. Because he wanted to favor Dangote. And during the time of the COVID, Dangote does not even import, he failed to import cement down to this area again. They were bringing people from Niger, Futa Jallon, everywhere to fill our forests. Why the Christians are sleeping at home? The Fulani are all in our forests. And that was led to the killing of the brother of Igboho. When Igboho cannot tolerate it. This man has a large plot of land, mechanized farming. Likewise in Edo, likewise in Benin. As that, they stabilize the money of Igboho town. That's what they do in Benin. Because they knew two things. That if the Southerners are feeding themselves, the Hausas will be useless. The Fulani will be useless. Then they have been giving them money, money for fertilizer, fertilizer, fertilizer. Do you need fertilizer in Odeaye? No. Do you need fertilizer in Mgbidi? No. Do you need fertilizer in Imo State? No. We are just working for these people. And even the cows they are bringing, about 100,000 cows are consumed in Lagos and its environment in a day, 10,000 plus. And these people bringing those cows, they are not eating those cows. They are not eating those cows. And these are people that is challenging us. Their first boyfriend or girlfriend is ram, is cattle.
And cow.
They make love to them in the farm. Then you now they have now all the power has been given to them. Then in their regime again, you gave them, instead of using a rod, you gave them AK-47. And you said America must not come. How many Yoruba? Then legalize ammunition if you don't want American to come. Then pass a law. Legalize ammunition so that we can do things ourselves. Then again, give me the right to go to America and buy whatever I want. Ammunition is the cheapest thing in America, in New York, in Texas, and everything. When you are going to buy this phone, phone is expensive. Ammunition is not expensive. You know what I'm saying? But go to Israel. Every university, every secondary school student, they know about ammunition.
It's only in Nigeria. And you are home. Somebody will come and carry your husband. He said it's Fulani. Then you are home. Then you arrested them. He said you must not kill them. Then you said the Christians are crying. How many Christians left in the country? And when you look at Adeboye the other day, when they want to come in to redeem, he said to them. Adeboye said to them. Then they even tamper with Deeper Life. Deeper Life ran away. So what about the people that has no visa to run away? How do we do? Then to be giving us early, early grave all the time. Then when you look at that's what he said. Then when you look at all our dear daughter, look at Deborah. Do you know Deborah? Deborah Samuel Yakubu was killed. Nothing happened. Then when you look at Tolulope Arotile, you reverse to kill this because they said it's killing too much, it's bombing the Fulani too much.
Yes. The insurgent.
Who are these people? They are Christians. Then go to Benue. They were lining out. There was a day they lined out 120 caskets.
Corpses, yeah.
Bring it out and let them see.
They are all Christians.
They are Christians. Just of recent, before the very dark man and everybody start making noise, we see have it a little bit less. Then what about the Boko Haram? The Chibok girls. Later, we now find them in the house of Emir. Emir, who are Fulani, all these ladies, they now force them to be housewives. What happened to Dikibo? During the time of Goodluck Yar'Adua, they said they want to go, take them out of Nigeria for skill. They dropped them in Italy, in Turkey, everywhere. And at the end of the day, Dikibo was a Muslim.
He's not even warning, sir, that,
No, don't worry, don't break me. I will explain everything to you.
yeah.
So when you look at all those things, who is fooling who? Who is calling it? Who is fooling who? Who is fooling who? Then when you look at what Maina did, when he took all the whole money for pensioner money, they say it's a Fulani. Then when you look at the other man again, what happened to this man? The EFCC man before, this policeman, Ibrahim Magu. You see what he did? Now because it's a Fulani. Then even Buhari came out one day and said, I'm not comfortable with any tribe. I'm only, go and check on the internet.
Yeah.
I'm only comfortable with what?
It's his own tribe, from his tribe.
The people who come for a Fulani is tribe. Then he did train line from here to what?
Niger.
To Niger. And we are not comfortable. When they are burying Christian, then Buhari will be taking his Fulani to don't know. Now in the north, out of those states in the north, about 15 of them, 15 governors are Fulanis. Who are the people governing Nigeria before? Igbo, Hausa, and Yoruba. Now we are now four. Let American come and let us know how we became four. How we became four.
Let American come.
Come, let us know how we became four tribes in Nigeria. If you say the truth, you are going to die. And if you refuse to say the truth, you will die. Time is wicked. Time is good. Time can honor people. You know, in Nigeria, one thing is very bad in this country. When Tinubu give you appointment, we are 7 here. Tinubu gave 3 appointments. They believe. You know what will come out from those people's mouths? They said they will be telling us is what? Is opportunity. Calling the mediocres to come and serve. They call it what? Opportunity.
Opportunity.
But those people who is not favored, they call it corruption. They will be shouting everywhere, this corruption, this corruption, this nepotism, this tribalism, this all that. When Goodluck Jonathan was there, they put jaw, Igbo put jaw on the cheek of everybody. You cannot go to the finance, Ministry of Finance, Okonjo-Iweala. They are all Igbos. You can't speak Igbo, you can't work there. Yeah. They pack the money and pack the money and pack the money. Obi have Fidelity Bank. Then the governor, the then governor of Anambra State, finished CBN.
Soludo.
Soludo finished. Even up to 8 years he left the place. There is no contract you can give out.
He has finished everything. Soludo is a full-time gangster and armed robber. There is no difference between Soludo. You see, they believe that's opportunity. Who gave him the opportunity? Obasanjo. Who gave Obi the opportunity? He said Christian Muslim ticket. That's why people know Obi. Obi is just a leveler. Obi is just like a janitor. But now it's because of, oh, it's Christian, Christian versus Christian. Then they were now changing their votes. Removing Igbo from everywhere in the world. They bought INEC. They bought INEC. The Igbo people bought INEC because they want to save their property in Lagos. They changed everything. 4 days to election. Luxurious bus was just coming to Lagos. Coming to Lagos. Coming to Lagos. They wanted to come and vote in Lagos to disgrace Tinubu. Do we bring America to do this?
No. But sir, America said
No, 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 I've not finished. I will come to what America said. You told America what America said. You. Tí pọ́ọ̀tù ọbẹ̀ mi bá jóná nulẹ̀ yẹn, tí mi ò bá sọ fún ẹ, o kò sí màmí wọ̀tá tó fẹ́ fi mọ̀ náà. Kòkò kòkè wá lálẹ́, ẹgbẹ̀lẹ́ sà, ọbẹ̀ ẹ̀gúsí tó jó lẹ́ẹ̀kan, ẹnìkan ló lọ sọ fún ẹ.
But there's nothing hidden, sir.
So then when you look at all this, but ẹni tó ṣu, ó gbàgbé o, ẹni tó fẹ́ kó ní problem. Àwa Christian Nigeria àgbádùn, àrà àlàáfíà rí. You know there's a bank in Nigeria, Islamic Bank, that gave loans to Muslims and sponsored their students over 30 years. But we cannot go there and take anything. How did you think, how do they force Muslim to Imo State? How do they force a Muslim to Bayelsa? How do they force Muslim to Anambra? During the time of Babangida, they've been selling this their commodity for long. You are not Muslim, you cannot be promoted. But you are very young. We are just looking. But one day, one day, many days for the thief, one day for the owner. The time is very close. It happened in Uganda. Read in Entebbe. You read it. How Netanyahu came to remove those people out of the place and they spoiled Uganda to today. Then now what makes America want to act fast? One, all the whole forests here. Do you remember the people taking the mineral resources of Nigeria out today? Now are the Chinese. So it's paining America. So America wanted to come. This is our territory before. What are you doing here? We want to pursue you away. They've sent their surveillance down. They survey everything. Including Fayemi, Buhari, all what they want to do before. And all those, you know, there's nothing in Sambisa. It's mineral resources.
Yeah.
Nothing special in Sambisa.
Philadelphia.
Either Philadelphia or Philadelphia is there, but very expensive.
Very, very.
Then look at the one of Zamfara recent. He said the gold belongs to them. Who are the people there? They are the Chinese people. Nigerian police were servicing the Chinese people. Even that was the time on the internet. When a Chinese officer was thrown out, he brought up bills of Naira, giving Nigerian soldiers in police in uniform. Is it the American?
Too funny.
So America is coming to do his own. This is a level playground. They will come and go. Because you people don't have brain. And they will teach you how to have brain. And you have to have the brain by force. There is nothing Tinubu can do. But you went there to report Tinubu. You report Tinubu now that he has no certificates. It's the Igbo people who are shouting for so long with their propaganda. America is coming tomorrow to take Tinubu. Tinubu is going back to America to go and fix court. He's going there, even the certificate. But they asked during the time of Baba Buhari, where is Buhari's certificate? They say he have a promotion certificate, not book certificate. Obi did not have school cert. Who want to be president? He only go to seminar and come back. He's a drug peddler. Then who are the person in Nigeria? Bolaji Akinyemi. They hang on the bicycle of federal government till now. Tell me where is the factory of Bola Akinyemi? All the ambassadors that we sent out of Nigeria, they never come back with anything. They were looking for how to buy a house there and take their children there. And look at what killed her. That Igbo good lady who was in NAFDAC, Akunyili.
Akunyili.
He cannot stomach the lie. When the cabal hijacked that government, and they knew Yar'Adua is going to die, they were busy packing money, packing money, packing money. The GDP of Nigeria cannot go up. Babangida stock money at home. Obasanjo stock money at home.
Then Abu Salam stock money at home. Yar'Adua stock money at home. The money is there. Even the Emir of Sokoto is there. So the foreign people gave them the link. They gave them the rights. They gave them everything to do in Nigeria. If you go to, there was a day in Ibadan. There was an explosion inside Ibadan. They said they were doing mining inside Ibadan. There was explosion. All the findings, do you have the result to today?
No.
Because the governor knows about it. And then why is it every month now? This boy that left university in Ogun State, is it the only high, is he singing more than Sunny Ade, Davido? No. They have agents in the forest there taking those goods. He has a lot of property in China. That's why they wanted to be governor. And they've got what they want. They are leaving any moment from now. So my brother, who is fooling who? Now, who don't make noise. Ẹni tó fẹ́ bá ìjà ti di ẹkùn ẹ mú, ó ló máa bá fa wàhálà. Wàhálà tí mo fẹ́ kú o. Amẹ́ríkà ti di ẹkùn wa mú o. Níbo lọ́la ń lọ?
Eh?
Ó dẹ̀ ń ṣe ẹ̀ẹ́.
Ha, Baba.
Ṣé o fẹ́ jáde lọ́jà ni? Wọ́n lẹ́nìkan bẹ́ẹ̀ ni wọ́n mi ò lọ́rọ̀ tí fẹ́ tó báyìí sọ wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Yes, sir, I saw Nigerian people, they were building up explosives and they were testing it in one field in those days.
Explode what?
More explosives. I saw bomb. They were,
Ẹ fẹ́ pàgàlà ni. Ẹnìkan
I said,
abọ́kàn fẹ́ fi Nàìjíríà ṣe ẹ̀yẹ́ máa yìí.
who are these? They said these are Nigerian military that they have built, what's this rocket?
Explode what?
You understand that they, so when they shot the rocket, oh my God, the whole place was escalating, you know.
To do what?
Oh yeah, mo rò pé bóyá
Ìwọ ló máa dáhùn question bó ṣe yà ẹ́ lẹ́nu ni kò máa yà ẹ́ lẹ́nu. Yẹ́rí,
I thought,
So what the only contribution I have is that for America coming to Nigeria now, coming against the enemy of Christians, sir, should we just believe that's an headline, or America has an unexposed mission?
When you are not a fool, you carry your fighter jet, you carry your soldier, you carry everything. Won't you take something home to pay the price?
wow.
Báwo lè ṣe ń ṣe bó law school? Ṣé University of Lagos ó fún ẹ ní admission lọ́fẹ̀ẹ́? Ṣé University of Lagos fún ẹ ní admission lọ́fẹ̀ẹ́? Jẹ́ kó wá, jẹ́ káwọn tó fẹ́ ṣẹlẹ̀. France wà níbí tẹ́lẹ̀, China ti wà on ground. The next area to be invaded now is Ondo State. They want to invade Ondo and Osun. And they want to go to Delta. What are they looking for? Because Fayemi has given them the dossier where all those minerals are. And then no for sure. Awolowo himself kept some for the Yoruba people. Awolowo knew where some are, but he never released it. Awolowo, you know, Yoruba is rich before. We are very rich. Yoruba is, even the house we are using in London was bought by the Yoruba people. Then the first television station. We have a television station ahead of France. We have a lot of things. It's the mineral resources. But now everybody is coming. There are some places in the north where helicopter will come in the night. There's a place in Osun, helicopter will come in the night. There's some place in Adamawa, helicopter will come in the night. Then there was a place where they brought armored helicopter, big one. So the people talking there are Britain and American. Britain and American, they were what? Sharing money for the people in the feed. So that is it. So who is the chief of army staff that has trained abroad ever for over 30 years? Is it Buratai? You know what Buratai did to the military? Do you know what he did to the new chief of army staff that came? They dropped him by plane. Then you see the first Christian that ruled Kaduna State was assassinated. Then what do they call genocide? What have you seen? We buy the paper. We buy the paper and take it to the United Nations. America did not come here to come and pick this by force. We gave it to them. Àwa la pile kí ni ìdákọ́ lọ fún ọ̀nà. Òyìnbó wọlé bá sọ. Ẹ tún fẹ́ gbọ́ òyìnbó ju Wọlé Ṣóyínká ni. Ẹ ṣé o lè fòyìnbó pòwe? Squirrel that jump from the tree and this and that. So sir, ẹ ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn tẹ́ fẹ́ dẹ̀dẹ̀ yìí ó máa já.
Àwọn náà Ah,
They can come through the submarine.
Even bá ṣe ń sọ̀rọ̀ submarine wọn ti lè wà ń bẹ̀. Ọjọ́ tó máa rescue America yẹn 3 years ago, ṣé wọ́n gbà yìí lọ́wọ́ Nàìjíríà? When it's about life and death. Bẹ́ẹ̀ yẹn ṣe ń ṣe party káàkiri rẹ̀ pé wọ́n ṣe l'Amẹ́ríkà ni. Ẹ mà ní ẹ mà ráyè fara yín. Wọ́n náà gbé landlord ní number 4. Ẹni ẹ̀ àti máa sọ fún apá tí máa rìn dé òru jù. After 3 months, wọ́n tó wá gbé ti number 3 nígbà tẹ kọ́tẹ́ ìjà. Ṣé báwọn Gani Adams kí lẹ pé wọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò, ọrùn wọn kì í ju màálù tó ń tọ́ nínú iṣẹ́ ìsìn. Wọ́n ti dìdàkudà. So jọ mo fọlọ́run bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà. Èmi rí wọ́n kàn fi sí news ni, tí wọ́n bá máa wá wọn ní pariwo. They will come in. But gbogbo area then tó bá dẹ̀ wá, ó máa affect senators. Torí nígbà tó bá ti mẹ́nìkan, wọ́n ta ló fún yín ní information? Senator so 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 so. Nígbà tó bá yá, tó bá ti dún mẹ́nìkan, wọ́n ní so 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 ẹni kan báyìí ní kan báyìí báyìí ní. So House of Assembly will scatter, Senate will scatter, then House of Assembly in all states, in another 12 states, will not be the same. Will never be the same. Because trouble is going to happen. And they cannot help us and go scot-free. When Obama helped them kill King Gaddafi, you know, the life of Gaddafi, the life of
Libya.
the what's the people in Libya, they are not the same.
Libya.
Do you remember in Morocco how to cross to Italy? It is the white people that will come and recruit all those boys. They said they will go in the night. But they knew the lifespan of that boat. Then when they get to the middle, now China has just developed a trainer that you can use to walk on the sea now, just like Jesus Christ. And they're going to sell it to the African people because we are too vulnerable. Then these states, if the American comes, in Kano State, in Sokoto State, in Kano State, Sokoto State, Katsina, Bauchi, then Borno, Jigawa, Kebbi, Yobe, Kaduna, Niger, Gombe, they are going to see hell. One level, one level, level. Then the last one, Kwara. What happened in Kwara? Is it not genocide? No, mo bẹ tẹ́tí gbọ́ òyìnbó tí ń ṣá. Ẹ̀dẹ̀ wá jòkó ẹ̀ wá ń debate ẹ̀ bí Arise Television. Wọ́n lẹ́mí èèyàn bọ́ ẹlẹ́ń debate ẹ̀. Àwọn president ò débẹ̀ títí dàárọ̀. Tinubu ò dé Kwara. Tinubu ò lọ sí Kwara. Tinubu ò lọ sí Benue. Bí ò bá jẹ́ very dark man kò ní lọ. Ẹ̀ ṣé àwọn ruler àwọn iṣẹ́ ẹ̀mí èèyàn jọ wọ́n lójú ṣá? Ṣé ẹ̀mí èèyàn jọ wọ́n lójú? Mo ti ṣàlàyé fún yín náà. Street tájọ ń gbé. Wọ́n lé landlord number one sọnù. Eléyìí ká ṣe meeting ká jáde síta. Bó jẹ́ lóru láyé ọjọ́ ìgbà tá a ṣe gbábólẹ̀. Tọ́dẹ bá lọ sóko tí ò tètè padà. Láàárọ̀ ọjọ́ kejì àti wọgbó. Gbàmí ò lè lóhùn pẹran òun ò lè rí gbé. Àwọn help ẹ̀ padà wálé. Because ẹ̀mí ènìyàn jọyàn lójú. Láti time Babangida, genocide ti wà. Ṣé Babangida ló gbé odidi plane tó ti wọnú Èjìgbò? Ṣé bí Ìgbò àti Yorùbá ló wà mẹ́? The greater tomorrow of Nigeria cannot remember, cannot remember now. Kò kan Bọ́lájí Akínyẹmí time yẹn, kò kan Sowore, kò kan Olùṣọ́ Ayọ̀, kò dẹ̀ kan Kazeem tó wá láti Ọ̀yọ́, kò dẹ̀ kan àwọn blogger wọ́n ṣe tí wọ́n làwùlàwù kiri kó ṣáà ti wọlé. So question tó bèrè sir, bí ó ti ṣe rí nìyẹn. China tó ti fẹ́ kó mineral resources Africa tán, kì í ṣe ọ̀dọ́ wa nìkan ní America ṣe ń bọ̀ o. Ní next year wọ́n máa penetrate a lot of African countries. Ìyẹn wọn kò fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wa ni wọ́n sábà lè ṣe ní Nàìjíríà. So àti wọ lẹ́ni bí náà máa gbà lọ sí Burkina Faso, wọ́n sì máa tọ́jú ọbọ̀ yẹn o. Wọ́n máa wọ́n ó tẹ̀lé fi general sí.
Captain Tare? Ha.
Wọ́n máa gbẹ̀yìn ṣe ń kà.
Eh?
Hello, sir. Sir, ká yọ wáyà yìí. It's not good for the production at all. Kò dáa rárá. It's not. Instead, ẹ lo eléyìí. Ṣebí fún kámẹ́rà yẹn àbí? Live ni.
Okay.
Use this. Let's charge it.
Madam, I'll call you back. I'm busy, please. Thank you for that Baba, for these brilliant discussions. Still, we want to see how àwọn ìbéèrè wa kan wà níbí tí a fẹ́ béèrè tí ó jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ tí ní gbèsè bí a ṣe ń sọ̀rọ̀, torí àwọn ènìyàn wa ti ń kí wa, wọ́n sì ti ń dáhùn sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín, Akin Akin Stainless, Abímbọ́lá Ọ̀gbára, Akin fún àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ ń bẹ̀ yẹn. Mohammed Ajara, ẹ sọ pé òótọ́ ni ọ̀rọ̀ tí bàbá ń sọ. Suraj Giwa, ẹ ní ògo ní fọlọ́run, àdúpẹ́, ẹ ṣé púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí ọ̀rọ̀ yìí lọ. Suraj Giwa in Senegal, mo kí yín o, ẹ kú iṣẹ́ o, well done, it's well with you, thank you for coming. And so many other people that have Sigma Gorilla, thank you for coming towards us at this period to listen to our father, the Nostradamus of our time. Baba.
Ẹ ṣeun gan bàbá. Bàbá, nígbà tí ẹ bá wa sọ̀rọ̀ ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, nígbà tí a fi iṣẹ́ yẹn ta fi jáde sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n fi àtẹ̀jíṣẹ́ sí wa ní pé kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú ààrẹ tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu, ní pé látìgbà tí a ti máa ń fi fídíò yín síta tí ẹ ti ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀ tí ever condemn Tinubu rí, ní pé ṣé kò ń ṣe pé bàbá ti gbowó lọ́wọ́ Tinubu tó yẹ pé every time nǹkan tó dáa nípa Tinubu lẹ máa ń sọ, ní pé ẹ̀ tí ever sọ̀rọ̀ nǹkan tó kù díẹ̀ káàtó. Òun ló ní wọ́n ní pé ká béèrè lọ́wọ́ yín pé kí ni ìbáṣepọ̀ yín gangan gangan, ṣé torí pé Tinubu jẹ́ Yorùbá ni, ní pé àti ó ṣe nǹkan tí ò dáa, ó ṣe nǹkan tó dáa, ẹ̀ ń ṣe kí ni ẹ̀ ń fọwọ́ tì í láti máa lọ.
Okay. Then question tí wọ́n béèrè yìí, ó jọ question àwọn tó ń ṣe sawmill.
Tó ń ṣe sọ́mi rẹ̀.
Ẹ̀ tó ń ṣe sawmill.
Ok.
Ẹ̀ tó ń mọ two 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 by two sí tar road. Ṣe pé pákó náà ni gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kò tó yàtọ̀ sí wa. Mi ò sọ̀rọ̀ nípa Tinubu. Kí lẹ tún fẹ́ sọ ní Tinubu tẹ̀ ti sọ? Ẹ ló tọ̀ ọ́ lé, ẹ ló ṣubú. Ẹ ti sọ ohun tẹ fẹ́ sọ fún ẹ ti sọ fún un. Ó dẹ̀ pàpà débi tó ń lọ. Mi ò ní ipò tí n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, mi ò fẹ́ ṣe mínísítà, ìwà mi ò ṣe mínísítà, mi ò gbádùn. Ṣebí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé àwọn tó rí jẹ tó rí ganu sí, wọ́n pè ní privilege, opportunity, tàbí kò yẹ. Then àwọn tí nǹkan kan ò tẹ̀ lọ́wọ́, wọ́n ní wọ́n á pariwo. Mo ti kọ́ síbi yìí, ariwo tó máa pa ni pé corruption is high. Then àwọn tí wọ́n fi nǹkan tó lẹ́nu wò, wọ́n pè ní opportunity. Wọ́n kọ́ ọ̀rẹ́ wọn, kọ́ everybody, wọ́n bẹ̀rẹ̀ sí wá, bẹ̀rẹ̀ sí wá, bẹ̀rẹ̀ sí wá. Alice Madueke ó kọ́ àwọn ipò ẹgbẹ́ mọ́ra. Then nígbà tí wọ́n fi the other woman Okonjo-Iweala tó fi owó ẹ̀là tó fi síbẹ̀, Ìgbò ló lọ́ mú wá.
Ewé àlà.
Ọbásanjọ́ ìsàn Ìgbò máa ó lọ bẹ̀ wá. Lẹ́gbàá tó Ọbásanjọ́ máa lọ mú bàbá Charlie Boy, wọ́n jọ dàgbà ní kékeré ni. Àwọn Ọbásanjọ́ from Anambra State, but nínú wọn náà ó tún tọ́ sí Cameroon náà. Ọbásanjọ́ tún tọ́ sí Cameroon.
Wow.
So when you look at all these things, they call it opportunity. Opportunity, opportunity náà fún Orji Kalu nítorí pé Ọbásanjọ́ ń be friend ìyá ẹ̀. Ó lọ opportunity àti bẹ́ẹ̀. Tí ìyá bá ṣe tiẹ̀ lóru, ọmọ adẹ̀ ó di governor, ó di gbogbo gbogbo everything. So question tó wá béèrè yìí, ó ti dáhùn ẹ̀ fún ara ẹ̀. Láti ọjọ́ tí a ti dáyé, Yorùbá kò tí president Nigeria. Then nígbà tó máa wá, gbogbo ẹ̀ lórí tí mo kọ́ lẹ̀, gbogbo ẹ̀ lárí kàánú ìwé. Then pé Tinubu, Buhari ti bà APC jẹ́ o 2018, but power of incumbency máa wọlé padà. Then APC máa rule for 16 solid years, no stop. Buhari ti parí eight. Then Yorùbá náà máa parí eight tí ẹ tó bá dẹ̀ ń bí ẹ nínú, ṣèbí Ṣàgámù ló ti wá pé máà tó wà ní Heathrow Ògúnlẹ̀sì ní kó wá kàn tẹ́sí tó dábàrà ẹ̀ bá ká. This is a very simple thing. Then ẹ̀yin youth náà lè máa jòkó síbì kan, ẹ̀ dẹ̀ mú dáńdá wì ju nonsense lọ. Ṣé bẹ́ẹ̀ náà lè bá òpó náà jà ní l'Àbújá? Ẹ̀yin youth wọ̀nyí, ṣé ẹ rí nǹkan ṣe ṣá? Ṣèbí youth ní Tambuwal, ṣèbí youth ló wà lára television àbàtì àtàwọn ọmọ yẹn.
Ṣé wọ́n ṣe youth rí? Wọ́n lọ, wọ́n dé, wọ́n ti ganu sí tán, wọ́n dẹnu lẹ̀. Ṣé gbogbo ayé máa wá sùn kakọ síbi kan bí ti yín ni? Èmi ò rí fault Tinubu o. Fault tí wọ́n bá rí, o lè fúnra ẹ interview ara ẹ, kò lè fún ara ẹ kò máa sọ. Wọ́n ní nǹkan tó lé Àṣàbẹ́ kúrò níbí nìyẹn. Wọ́n ló bèrè wẹ́rẹ́ yìí tó ní wọ́n lọ sí campaign lẹ́ni, wọ́n fẹ́ lọ ṣe selection. Wọ́n á sọ pé tí Tinubu bá ti wọlé ní primary, so automatically Tinubu ló máa ṣe president. Ó lè ṣe president. Àwọn ọ̀tá Yorùbá náà tẹ̀lé lọ, bí àwọn Túndé Bákàrè, bí àwọn kò tẹ́ máàlì kúkúrú yẹn náà lọ́rùn, kò tẹ́ Ọ̀ṣínbàjò lọ́rùn yẹn, kò tẹ́ Arẹ́gbẹ́ṣọlá lọ́rùn dọ̀là, kò tẹ́ wí Rotimi Amaechi, kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n pe Amaechi wọlé, wọ́n tàn báàní fún. Ó dàbí ìgúnnukó lọ́wọ́ àwọn Fúlàní láti lè lọ bá, láti kó lọ bá Tinubu contest. Even 9 minutes, 9 minutes, Buhari ò fẹ́ gbélé. Then kò dẹ̀ tí wọ́n rántí pé the other one tó ń pariwo káàkiri yìí ń sìn is a member of ISIS. The report is with America. That's El-Rufai. And if they should come, El-Rufai will be picked. If the American venture come into this country today, there will be no El-Rufai again. With all the role they play in Kaduna, no. He was the one that masterminded all they did to the first Christian that ruled Kaduna was killed with the general. I think Okowa, be Yakowa.
Yakowa.
So he was killed. Then look at what happened in Kaduna axis to the Christians and people in southern Kaduna. There are some courses which the Fulani has already high mark that anybody from southern Kaduna cannot study. Go and read it very well. Go and read it very well. Fulani, how we came, if American can come, we will now find out, if we are able to find out from Britain, you gave independence to this three tribe, Hausa, Igbo, and Yoruba.
Igbo and Yorùbá.
How come Fulani? Then báwo ni màálù ṣe bí ajá? Ẹ̀yin yóò tẹ̀ find out yẹn rárá nínú state yẹn náà ń sìn. 12 states is being governed by Fulani. And they harbor the Boko Haram people to kill the Christians. There was a time when they were fasting for 40 days. They said their children should not go to school. And they said Boko Haram. So do I give that query to Tinubu? When the president is there, let me tell you, Tinubu has never lost any election before. Tinubu has been created for this job. It's only death that he's not sleeping. Your refinery that is not working, it's working now. It's not working on the Ajaokuta, which I think was sold. They sold the refinery to that lucky man, Yar'Adua. He bought it back again. Do you know what David Mark did in Nigeria? Do you know what those people did in Nigeria? Can you compare these people with Pa Imoudu? Pa Imoudu has all the profile of the whole Nigeria in his hand. He refused to misbehave. He used one car for 30 years. One car for 30 years. Pa Imoudu, the union leader. Can you compare him with Oshiomhole?
Ọ̀sí ọmọlẹ̀.
Even gbogbo ayé, gbogbo èṣù ayé ló mọ Oshiomhole. He did all those things. Can you compare him with Papa, with the other man that died, the Minister for Agriculture, Audu Ogbeh? These are great people. So, sir, tell those people, the Lord has never revealed anything to me about Tinubu that's bad. If you reveal, you know me. I cannot be settled. And I don't care. If I can attack Celestia, so who can I not attack? That's why they asked me to tell Celestia. It's still flying everything tomorrow, but they cannot answer the question. And it's true. If my father is a thief, I will want my father inside the house. Then the next interview, I will let the whole world help me talk to my father that my father is a thief. That's me. When I was very young, they taught me how to lie. I refused. Till today, I refused, and I cannot lie. So that's the problem.
Ẹkínsọ́lá Adé, bàbá wa nínú Olúwa, ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa túbọ̀ sọ lọ́ra ẹ̀mí yín. Olúṣẹ́gun Kẹ́hìndé, well done, sir. Adédèjì Lámínà, God bless you, sir.
No, you are using that to detract me. If you want to go and meet these people, go and meet them. I have a lot of things to do.
Yes, sir. Wọ́n
Now I am in Australia, writing the message of Australia for next year.
Okay.
Please. I need to write a book of 300 pages.
Wọ́n kí iṣẹ́ takuntakun tẹ̀ ṣe ni bàbá.
Yes, sir.
Ẹ má bínú o. So,
Answer your question if you are done, and let me go.
yeah.
Bàbá, tí a bá wò dáadáa, a rí pé láti bí ìjẹta, ìjẹrin, gbogbo ẹ̀ ló ṣà ń ságbàsúlà ní Nàìjíríà látàrí ohun tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà sọ. Bàbá, eléyìí sà, they are coming to Nigeria.
Ṣé òun gan ni way out ni?
Yes, sir.
How?
Reason why do you allow the Chinese to be in all your forests? Why do you allow? Ṣé ìwọ ló fún ṣé àwọn Chinese tó wá bẹ̀ sí àti France tó ń túgbó yín kiri, tó ń pa ìyá yín, tó ń pa bàbá yín Kwara, ṣé ìwọ ló fún wọn láyè? Sọ ẹni tó lòun ń bọ̀ àtẹni tó wá látẹ̀yìn, ta ló burú jù? Níbi tí àwọn Chinese ti yá owó lé àwọn ọlọ́pàá yín lọ́wọ́ tí wọ́n bá wọn gbé raw gold airport. Níbi tí Chinese ti ń gbé tó ti change náírà dọ́là sí náírà sí dọ́là tó ń gbé cross ní Kano airport. So sir, ẹ ti láìka ariwo jù. Eléyìí tó yẹ tẹ́ bá mi invite mi, ẹ bá mi sọ̀rọ̀ yìí sìn. Donald Trump ló yẹ kẹ́ pè. Kẹ́ wá béèrè ọjọ́ tó fẹ́ dé àti bó ṣe fẹ́ rìn. Tó bá bí bàbá yín dáa. Awuyewuye lásán, ariwo lẹ́kàn pa. Ṣé wọ́n dàbí ẹni tó fẹ́ wá kọrin ní bá dé dáàdì ẹ̀? Wọ́n fi tírélà mẹ́jọ kó instrument wa, gbogbo ẹ̀ speaker, speaker, speaker. Kí ló ń fẹ́ wá ṣe? Wọ́n fẹ́ wá pariwo ládùúgbò. Ariwo kọ́ dẹ̀ ní music. Ẹ ti report tẹ́lẹ̀, Ìgbòho report, àwọn Ìgbò report pé wọ́n pa Christian. Lẹ́tà mi náà ṣe láàyè fún wa náà, wọ́n jòkó debate ẹni náà. Kì í ṣe nǹkan tí Donald Trump fẹ́ dá nìkan wá ṣe.
Bàbá, ohun tí àwọn federal government sọ ni pé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n bá ṣẹlẹ̀ lọ.
Yes. No, Christian ló pọ̀ jù.
Pé Mùsùlùmí náà lọ.
No, it's a lie. This is what they did in Italy. Where is this place? There are a lot of Christians in No, outside Nigeria.
Ṣé Benue lẹ fẹ́ sọ ni?
Kí lorúkọ airline? I will remember.
Ẹ máa rántí.
Ní Turkey. Ibi tí Christian take all the whole place. Find out, go and Google. Ẹ má gbé jáde, ẹ lọ wò ó. Ní Turkey, gbogbo area tí àwọn Christian cover. Wọn àwọn Muslim àti ṣé bí àwọn Turkish wọ́n support Boko Haram Nigeria. Yeah. Gbogbo ẹ̀ ló ti tẹ́, ló ti cover. Gbogbo ẹ̀ ló ti parẹ́. Ó lè bá Christian níbẹ̀ mọ́. Ibẹ̀ ni Olúwa ti bínú. Kì í ṣe Donald Trump ló wá wá síbẹ̀. That's 4 years ago. There was an earthquake. Then some footballer died around the place. Go and Google it. Make it investigation journalism. Go to the internet and bring it down. Go to Syria. They've wiped out Christian out of Syria.
Daddy,
Not the Atilade is a Christian.
Àti lọ àròtìlẹ́.
Arotile is a Christian.
bàbá,
Arotile is a Christian. Don't ask me. Don't ask me anything. I don't want to know what you are outside. Then Deborah is a Christian.
Sarah is a Christian.
Sarah is a Christian. Then those that went to Igboho out, they were there to shut Igboho down so that they cannot talk about this, the injustice that they are doing to people. They are doing all this to us. They want the Fulani to dominate Nigeria. We are talking about cow colony in this hour, in this jet age.
That's conquest.
What are you talking? Even before Tinubu came, they said one night they will all spring up and drive us into the river, into the beach. And even that was the time, mistake on the part of America. They came to Lagos. They refused to go to the palace of Lagos. They go to the palace of, and that was the fault of the other regime, Biden. Those people that came then, they went to the Fulani palace in Lagos. Do you think Fulani has right to have a palace in Lagos? What are they trying to do? Go to Abattoir, go to everywhere. Can you check their truck when they're coming in? When we are in COVID, during the time of COVID, Dangote failed and refused to carry cement again. What is carrying every day is people from Futa Jallon. And even they open up, Gumi opened up that they said all Fulani should be coming to Nigeria. And what are you talking again? Then Kanu went to America. The lodge complained. They are killing Christian. Igbo and Papa Akintoye, they traveled there again to do the lodge. You go and report. You have reported, then this is the result. Then again, America cannot stand it again. The high rate of mineral resources Chinese are removing out of this place. America has never received one quarter of it. And then they have to come now. If they're going to share the whole state amongst themselves, they come by themselves. Yes. Don't go and be selling it in kobo kobo. About 2 weeks ago, China was threatening America. They were threatening America. And look at all the roads they are doing in Africa now. Where's the American companies there?
Bàbá, a jẹ́ pé ohun tí federal government sọ, a jẹ́ pé irọ́ ni wọ́n pa.
Where is the federal government? Who is federal government?
Ìjọba Bọ́lá Tinubu náà ni òun náà ló ń darí ẹ̀.
Who is federal government? Let me know who is federal. Is it the former, all the people that rule with Buhari before?
Ìjọba àpapọ̀ tó wà lókè ní federal government l'Ábùjá.
Níbo ló ti papọ̀ tí wọ́n fi kàn ẹ́ ni? Okay, tí wọ́n ti dé sí. Tí wọ́n jíyàn gbé nínú street l'Abuja. Tí wọ́n gbéyàn nínú mall l'Abuja.
Tí wọ́n gé orí Christian l'Abuja, tí wọ́n wọnú oko Christian tó ń wú ẹ̀gẹ́, tó ń fi bọ́ ẹran. Ẹ ṣe lọ́wọ́ lórí internet láti lẹ́ bèrè lọ́wọ́ mi fún.
Baba, we are now looking at it that,
Don't look at anything. Don't make me another judge yourself. You don't use sledgehammer.
Baba,
I came to you as a dentist. But when I saw the instrument to put on the table, I can run away. And when I saw the jigger, I saw hammer, I saw axe, I saw saw. Automatically, I will manage that one thing and jump the window and go, because this is a quack doctor.
And he's a killer.
Maybe, and he's a killer. So that's okay.
so are you not seeing it that the United States of America, Donald Trump, as president, is saying or seeing it that President Tinubu is too slow to action?
Yes, the answer is yes, it's too slow. Even the vice president has a story linked to the Boko Haram.
Wonderful.
The vice president. What are you talking? Don't detrust me. Please, please, please. Get your materials ready before you come here. And let this be the last warning.
Sorry, sir.
Please.
Sorry.
You brought Holy Spirit down. I'm not talking from my brain. You are before a prophet.
Sorry, sir.
And if you want to go and interview Wole Soyinka, you can do anything there. We are both different. Or Bolaji Akinyemi. Or you want to interview Tinubu. Or when they were leaving Ogun State, do you know the number of rifles they got in the house of the last governor that left Ogun State, Amosun?
Almost.
What do they want to do with it? What made Buhari and Amosun fought? Find it out, find out. Then look at the other time. When the Igbo, when the Euro, when the Niger Delta, when they didn't like it, what they are seeing. Do you remember Great Ogboru? Do you know what made Ogboru great?
Yes. Yeah.
Because the injustice is too much.
From the other state.
That means the Fulani has the right to go to NDA and pack their ammunition as they like. Then now, for the past 8 years, we're in trouble. We're under siege. What makes it so? You cannot get license for your gun. And then they've made a law, bring the gun back. And they are coming for you in the night. They can't even defend yourself. If they said America should not come, they should legalize, they should pass the law quick and give everybody the gun. And because all the guns, the politicians left in the hand of the thugs. That one is there. The whole Lagos is filled up with guns.
But sir, America is coming to Nigeria.
China ti wá, China ti wá, wọ́n ti, China ti wá sà, wọ́n ti ń wa gold lọ́ṣun.
Nǹkan táwọn kan sọ ni pé,
China ti wá, wọ́n ti ń wa gold ní Kwara. China ti wá, wọ́n ti ń wa gold, wọ́n ti ṣe quarry ní Èkìtì. Ẹ sà, kí ló tún kù?
so sir, with this, sir, I just pé they are not coming for the Christians, but our mineral resources. What about that, sir?
They are coming for the Christians. Wọ́n nígbà tó bá wá wáyé ló lẹ́yìn fi ránṣẹ́ tí wọ́n fún láti fi wá. Tó bá gbèyàn sí party ẹ̀, tẹ bá ti ṣe 2 hours, ó ní fún wọn lómi àti coke. Ṣé Amẹ́ríkà ní láti débi láti gba mineral resource wa ni? Ṣé wọ́n ti débi àti ẹgbẹ́ iṣẹ́ fún Julius Berger? Ẹ̀ sanwó, ẹ̀ tún gba mineral resources. Báwo lẹ ṣe refine petrol yìí ní time Babangida? Báwo lẹ ṣe refine petrol yìí ní time Goodluck Jonathan? Báwo lẹ ṣe ń ṣe?
Even Buhari.
Then èló ni, báwo ni Goodluck, báwo ni Dangote ṣe lágbára àti kọ́ kíní?
Exportation.
Àwọn Muslim ló kóra pọ̀ o. Àwọn Muslim ló kóra pọ̀ sá o. Muslim bank wà lóye o. Then gbogbo owó tó kọ́ sílẹ̀ wọ̀nyí kọ́. Then báwo ló ṣe jẹ́ àwọn nìkan ló lè gbé ammunition dání? Tí wọ́n bá ti ní kí Amẹ́ríkà máa wá, ẹ jẹ́ kó legalize even from secondary school.
Sir, another thing, sir, based on people's thoughts, wọ́n ní kò sí country, kò sí country tí America lọ dá sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ní fi bẹ́ẹ̀ lẹ̀.
Just bring your thought, bring your thought. Àjàlélẹ̀ yìí wọ́n fẹ́ wá ràn wá lọ́wọ́ ni àníjà.
But Libya, Afghanistan, other countries.
No, àwọn yẹn ń jà. Two are fighting there. We are not fighting here. We are not fighting. Let your ear be cleared. You could be a target tomorrow. You could be a victim tomorrow. You will regret when you get to heaven. Don't worry.
So their coming is good, sir.
Ṣé bí wọ́n ti káàkiri, ṣé bí wọ́n iná ẹnu ẹ̀yìn náà ló sọ dúdú tó sọ gbígbẹ ló sọ pipe tó sọ exhaust. Ẹ mọ ní kẹ́ pé Donald Trump ṣe fẹ́ nọ́mbà ẹ lọ́wọ́ orí íńtánẹ̀tì ẹ rí. Kẹ́ gbá ṣe ṣe àgbàgbà mọ́ bá ní mú inú lẹ̀. Ṣé ẹ̀rọ kọ́rọ̀ Nàìjíríà ṣé kò sún yín ni? Tíyàwó bá fẹ́ lọ sóko wọn gbọ́dọ̀ padà. Ṣé bẹ́ẹ̀ ẹ̀ tí ìbọn ṣé bẹ́ẹ̀ mo pariwo pariwo mo fẹ́ kú dànù ní last month lórí Kwara. Mo ń sunkún nínú yàrá lóru. Wọ́n gbókun máa yẹn lẹ̀, wọ́n gbókun ìyàwó ẹ̀ lẹ̀, wọ́n gbókun ọ̀rẹ́ ẹ̀ lẹ̀, wọ́n gbókun ọmọ ẹ̀ lẹ̀. Kí ló dé? Kí ló dé? Bí ò bá jẹ́ Tinubu tó wá, á ti ju eléyìí lọ. It could have been worse than this. Worse, badly worse than this. Ṣé gbogbo wọn tó wò láti lọ òyìnbó yẹn, etí wọn ti kún.
Gbogbo àwọn tó wà ń lu òyìnbó tó jẹ́ ní, I give kudos to them. Kò sínú wọn tí ò ní high blood pressure, palpitation ti pọ̀ jù. Àdúmọ̀ kòtà tó fẹ́ gbọ́, àwọn kòtà tó fẹ́ gbọ́ láti ilé.
Láti ilé.
Ilé ò safe. Ṣèbí Tinubu náà ṣe mú lé safe díẹ̀díẹ̀. Ṣèbí lẹ́nu ọjọ́ mẹ́ta iṣẹ́ nìkan kó dọ́là. Ọlọ́pàá dẹ̀ ń gáàdì ẹ̀ lọ́sẹ̀ port. Kó tó wá mú wọn.
So with this, sir, kí ni your words fún Bọ́lá Ahmed Tinubu, your message?
Mo ti sọ fún ẹ, o pẹ́ dé ni. Kò sí nǹkan tí Ahmed fẹ́ ṣe ẹ lè ti pa. Ó free àwọn èèyàn tó wà lẹ́wọ̀n. Ẹ ló free oní drug and everything. Ẹ jọ sá. Ẹ jẹ́ kó ṣe nǹkan tójú ẹ̀ ká kì í ṣe wòlíì. The only thing ni pé kó jọ bóyá kí second time kó pé àwa wòlíì ìjọ kan ní ọ́fíìsì. Yes, kó máa bá wa ṣe meeting. Ká lè máa fi ọ̀run wọn lẹ́ẹ̀kọ̀kan. Nǹkan tí áńgẹ́lì bá sọ. Jọ nígbà tó bá ṣẹjọ́ máa kúrò lẹ́wọ̀n, wọ́n fi hàn mí. Time tó máa kúrò, àti bó ṣe máa kúrò bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ fún àwọn family, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Kudos to him till today. He respect prophet. He waited until I got there before they opened the door. Then mo tún mú ìwé lọ bá pé your wife will die. Then Oyedepo's wife will sick. Then Oyedepo called me a prophet of doom. At the end of the day, that came to pass. That's 2008. So when you look at all this, you don't talk with the prophet. If you don't make up, you know you get to a prophet, you cannot even have it within your mind that this is what he's going to say. No, it's what the Lord asked him to say. Then when you look at what happened, Ola Tinubu is not a dollar like Buhari. He's not a fool like Buhari. You brought Buhari there because of his past glory. And you never knew it was the Yoruba man, Idiagbon, from Kwara, that did the whole thing. Can you compare Tinubu with the man who has a society generated?
Saraki.
Saraki? No, you cannot.
Olusola Saraki.
Now look at what is going on, what the Lord showed to me yesterday. It was so shocked, it shocked me when I was praying, when I was doing the writing the book yesterday. The Lord revealed to me that in Lagos State, Hamzat may likely, the Lord revealed that he's going to be hold a very big portfolio next year. That's Absalam. And Hamzat, the governor, he is an instrument.
Abdul, Deputy Governor of Lagos State.
Then again, the Lord revealed again in Kaduna that something great will happen in Kaduna, Southern Kaduna.
Positive, sir.
So something positive will happen. Then he's telling me that Bola Oyebanji Mumuni will be the governor of Osun State. He will beat Omisore hands down.
Sir.
Sir, write it there and wait for me to put neck on my, no, my neck. Don't ask me a question. When I was writing the prediction, that's what the Lord revealed.
The prophet has spoken.
APC will emerge, but not Omisore.
Ṣe
You can go and consult your herbalist and everything. Look at where Atabe went with Olabayo, Segun Adebayo or something like that.
Adebayo.
You know that guy is a fake person. I pity my son Asabe. He's still my son till tomorrow. Yes, I won't want him to die. He follow a shortcut because of one car. Because of one car. Somebody who's supposed to have traveled all over the whole world. Who is that person? He can't get to embassy. Now look at Segun with another person's wife. Collecting 1,800,000. One for Gucci church. Look at it. Short away. Ọgbọ́n wèrè tó fi jí àwọn mọ́tò wọn tó fi tọrẹ ní ẹ tí ò ní iṣẹ́ tó fi mọ́tò tọrẹ fún yẹn. Slow and steady we get there. Let's come back to what we're saying. Ẹ rántí. Ṣé ẹ rí Lagos State máa take shape. Ambode ó padà wá o. Ambode is not coming to Lagos. Mi ò rí.
Kò sí ń bẹ̀.
Mo ní kò sí ń bẹ̀. Ẹni tí mo rí ń bẹ̀ á shock yẹ. Ẹni tí mo rí níbẹ̀ lánàá á shock yẹ. Because ẹni tó ń bọ̀ ní Èkó